Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́pẹ́ mi. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ẹ̀dá ló ń gbàgbé. Olúwa kò gbàgbé rẹ̀ nìkan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́pẹ́ mi. Appreciation.
Good evening. I am Mrs. Mojisola Olufunmilola Omolade. I was born 50 years ago. The name of my dad is now late and my mom, Mr. James Onobanjo Aina, and my mom's name, Mrs. Adelanrin Akonke Aina. I'm the fifth born, the last child. But I thank God that I came into the family. I'm from Lagos State, Ikorodu local government area of Lagos State. I am married to Mr. Adeyemi Adiskoko Omolade. Adiskoko Omolade. We met 1986. Then I just finished my school cert. And well, we met at a cousin's house. It happened that my cousin was having his birthday. So, I like cooking. So I was not that prepared the rice, the jollof rice. I prepared, and I like dancing also. So I just said, all these small, small boys. And of course, so I stayed in the room. I was dancing there until my cousin came and brought one daddy's pet, that he now said, "Excuse me." I was like, I just looked at him. Okay. We went to the sitting room. So we started dancing. At a time, he said we should just take a stroll, a walk. My uncle saw me, he said, "Moji, where are you going?" I said, "No. I take it easy. We are not going anywhere." So we get to know each other. So by God's grace, 1997, we got married. The seven. And I bless God for the journey so far. My husband has been wonderful, loving, and everything I desire in a man. And God blessed us. Well, a year after, God gave us a lovely daughter, Adediwura Dura Oluwafunmilola Omolade. 2 years later, God gave us another daughter, Adebola Ireoluwatomiwa Omolade. We bless God. We bless God. And my boyfriend, Fiyinfoluwa Obalani Omolade. That's my boyfriend. I bless God for giving us those lovely children. I bless God for today that I am alive with my husband and children. We are not just alive, we are well. I give God the glory, I give him honor, I give him adoration, I exalt his holy name.
Now we count 1, 2, 3 to 50 years.
Yeah.
Can you just tell us, beautiful experiences that as a woman, the things that you can remember, you say, wow, I remember this time in my life, around you, the things that made you up to this present time, things that have happened to your life, that if you remember them, you always smile and say, God, I thank you. So can you just tell us one or two things about them?
About my education, I started with Sisi Obasa Day Nursery and Primary School, Ebute Metta. I think then that was 1977. After I went to Lagos Anglican Girls Primary School at Broad Street, Lagos Island. Then my dad said that Moji, that is going to get a form for me, Government College, Ikorodu. I said, wow, boarding school, I didn't like it. So then I have collected form, Maryland Comprehensive High School, but my dad said no. So Government College, Ikorodu, I was there every Saturday because I know that my parents, they like party too much. So Saturday, either Saturday or Sunday, they will be there. That's my village, Ikorodu. No, it's not even a village, oh. It's a city. So they will come. I will be by the gate. They will meet me there. They will bring foodstuffs and all that. But at a time after, during my maybe first or second, my first term, second term, I started falling sick. My dad now changed my school to Methodist Girls High School, Yaba Girls. I bless God for that. So after I went to, for my university, I went to UNAB. That's University of Agriculture, Abeokuta. Now, Federal University of Agriculture, Abeokuta. There, we're supposed to spend 5 years. I end up spending like 7 years. Why? A year for pre-degree. The other year, strike here and here, here and there. So I bless God for it. At the university, we stayed off campus, and of course, we had how many rooms there? 3, 4, 4 rooms there with my friends, the likes of Kemi Kuti, my friends, beautiful friends. And the guys there, they usually say that these girls, they are big girls. We eat whatever we like. And I could remember. Then when I first entered the university, I would just call my mom, "Mommy, I need money." I'll call my mommy, I'll call my aunt, she's late now. I'll also call my sister in America, all of them. Being last born is very, very interesting. And I enjoyed it. When I eventually graduated, come and see, they went to the church to testify that this girl, eventually, she's now through with her education and her wahala. Any slightest thing like this, I need money. My brother, he's here now. He'll have to come, leave his work in Lagos and come to Abeokuta to come and attend to me the next day. So when I finished, I eventually finished, they were so glad and they give God the glory. My friends then, one of them, Kemi Kuti, she's not around. She's abroad with her family. She's like, well, she's a friend, she's a sister. We are from Ikorodu, the same place. We know our parents, they know each other. If we are coming from school, I go to her house, I stay there. Sometimes too, she comes to my house too to stay there. Most of my friends now, they are not in Nigeria, they are abroad. But we still communicate one way or the other. I attend the Redeemed Christian Church of God. There I met a friend, a sister, Oluwayemisi Osho. We gave birth to Adedura, and she gave birth to her twin almost at the same time. We were so close. When I gave birth to my second daughter, her own children will carry Debola, that's my second born. They will be calling her, "Hey, baby." She will tell them, "I'm not a baby, I'm 4 years old. So don't call me baby." You know, very funny. So we do things together. At a time, we had to change our parish to where we are presently. Redeemed Christian Church of God, Chosen Generation Parish, that's where we are now. Bless God. There, here I'm a worker.
Well, I've been to one or two departments there, but I still bless God for where I am. I even bless God for my pastor. He's good, he's nice, he's kind, and he's a pastor indeed. I want to thank God too for my, well, even though I'm teaching, I bless God. I bless God because I know God is still taking me to a greater place. When I finished my NYSC, my father-in-law said, "Moji, ṣo máa teach?" I said no. So I wasted. I said, "Me teach? With all these things they are doing about to teachers?" I don't really buy the idea. So, but I don't know. But God made it possible. My place, I've worked in so like 5, 6 or 7 places now, schools. I thank God for my life and my friends there. I've met with so many people, nice people, kind people, and even students. There was a time I went to GT Bank, Guaranty Trust Bank, and the workers there, they were just doing some. I was so angry that day. So now, a young man now walked up to me and told me, "Ma, I'm sorry, please bear with us." I was just looking at him. What is this one saying? But later he now called me that, did I remember him? I said, "You know." He now told me that I taught him when I was at Vetland Junior Grammar. So I said, "Oh, that made me to be, I was happy at least." So, in conclusion, I want to bless God for his mercies, for his love, for his care. I want to bless the name of the Lord for sparing my life till this present moment. I want to also bless God for my husband. He's been there for me. My husband will tell me, even if he's at home, I'll say, "Oh yeah, show I love soon open day àwọn ọmọ. Ah, that's why you are there for me now. Please now." And of course, we know how to manage each other. He's kind, he's loving. I bless God for his life. I thank God. I bless God for my children too. They are wonderful children. I want to thank God for everybody for making out time to come here to celebrate with us the faithfulness of God in my life. I want to thank you. And I pray, and every other person that has made this day to be a reality, I bless God for you. And I pray things of joy will not cease in our homes. Irú nǹkan ayọ̀ báyìí la máa máa rí bára wa ṣe o. Lórúkọ Jésù, àmín.
Come on. Ta ló yẹ ká fọpẹ́ fún?
Jésù ló yẹ ká fọpẹ́ fún.
Ta ló yẹ ká fọpẹ́ fún?
Jésù ló yẹ ká fọpẹ́ fún.
Ká forí balẹ̀ fún.
Ká forí balẹ̀ fún.
Kábíyèsí. Ká fìyìn àtọpẹ́ fún.
Ká fìyìn àtọpẹ́ fún. Torí ìfẹ́ bàbá ló dá wa sí dòní.
Torí fẹ́ bàbá ló dá wa sí dòní.
Torí ìfẹ́ bàbá ló dá wa sí dòní.
Torí fẹ́ bàbá ló dá wa sí dòní.
Torí ìfẹ́ bàbá ló dá wa sí dòní.
Ẹ fọpẹ́ àti ìyìn f'Ẹlẹ́dùmarè. Ẹ fi fún.
Ẹgbẹ́ga,
Ẹ fọpẹ́ àti ìyìn f'Ẹlẹ́dùmarè. Lift him high.
ẹgbẹ́ga, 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 ẹgbẹ́ga,
Ẹ gbé ga o. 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 Ẹ fọpẹ́ àti ìyìn f'Ẹlẹ́dùmarè.
ẹgbẹ́ga,
Ẹ fijó àtayọ̀ yìn bàbá lókè. Aláyọ̀dá.
ẹgbẹ́ga.
Èmi náà rèé, Olúwa. Èmi náà rèé, Olúwa. Èmi ọlọ́pẹ́.
Erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa.
Èmi náà rèé, Olúwa.
Rèé.
Èmi náà rèé, Olúwa.
Èmi ọlọ́pẹ́.
Èmi náà rèé, Olúwa. Èmi náà rèé, Olúwa. Èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo.
Lénìyàn. Lógo.
Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ.
Èmi náà rèé.
Èmi náà rèé, Olúwa.
Olúwa. Ṣebí àwa náà rèé, Olúwa. Àwa náà rèé o, Olúwa. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé o, Olúwa. Àwa erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. A ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ. Àwa náà rèé, Olúwa.
Àwa náà rèé, Olúwa.
Àwa náà rèé.
Àwa náà rèé, Olúwa.
Àwa lọlọ́pẹ́.
Àwa náà rèé, Olúwa.
Àmọ́pẹ́ wa wá.
Àwa náà rèé, Olúwa. Àwa erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo.
Erùpẹ̀ lásán lásán lásán
A ò jọra wa lójú, àfọpẹ́ fún ọ.
Àfọpẹ́.
Àwa náà rèé, Olúwa.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ọpẹ́lọpẹ́ bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ìmọ̀ èṣù kò ṣẹlẹ̀ mi lórí. Wọn ò bá ti gbé mi gbìn bí èbù. Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára.
Ṣebí wọn ni kò jẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára.
Torí
Ìmọ̀ èṣù kò ṣẹlẹ̀ mi lórí.
ṣẹlẹ̀ mi lórí.
Wọn ò bá ti gbé mi gbìn bí ẹ̀bù. Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára.
Ọpẹ́lọpẹ́ rẹ o, àtòríṣe. Àtòríṣe. Ọpẹ́lọpẹ́ rẹ o, àtòríṣe. Àtòríṣe. Ọpẹ́lọpẹ́ rẹ o, àtòríṣe. Ọpẹ́lọpẹ́ rẹ o, àtòríṣe. Èrò tó ta rò kò ṣẹlẹ̀ mi lórí. Ó ṣe bàbá. Èrò tá ní kàràjò ká má bọ̀. Ọpẹ́lọpẹ́ rẹ o, àtòríṣe.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára.
Alágbára.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára.
Àtòfọ́ra ti bí òkè bàbá.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára. Ìmọ̀ èṣù kò ṣẹlẹ̀ mi lórí.
Rárá rárá.
Wọn ò bá ti gbé mi gbìn bí ẹ̀bù.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ ò alágbára.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí ń gbé lẹ́sẹ̀ mojúbà rẹ̀. Láyọ̀láyọ̀ lèmi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Mo wá ṣọpẹ́.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Tẹ́wọ́ gbọpẹ́ mi.
Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mojúbà rẹ̀.
Láyọ̀láyọ̀.
Láyọ̀láyọ̀ lèmi ò wólẹ̀ fún ọ.
Torí
Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ.
tí kò bá ṣọlá Jésù, kí ni mo jẹ́? Thank you, Father. Tí kò bá ṣọlá Jésù, ta ló mọ̀ mí? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọlá rẹ̀.
Tí kò bá ṣọlá Jésù, kí ni mo jẹ́?
Kí ni mo jẹ́?
Tí kò bá ṣọlá Jésù, ta ló.